Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí ò. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pàkó dédé àsìkò yìí, àsìkò gbogbo ọjọ́ ti rí. Ẹ wo, ẹ má jẹ́ kí wa jù torí wàhálà ti wà. Ẹ jẹ́ bá wa ránṣẹ́ sí Sunday Igboho. Bàbá Tinubu, tẹ́ bá mọ tó dáa jù, tẹ́ bá mọ tó dáa jù sí, ẹ jẹ́ kí gbogbo ayé parẹ́, ẹ jẹ́ kán sọ tó bá wù wọ́n. Ẹ bá wa pe Sunday Igboho wọlé, because nǹkan tó ṣẹlẹ̀ yìí, mo fọlọ́run búra, wàhálà ńlá ni o. Ah, ìlú tó jẹ́ pé àwọn general táwa gbójúlé pé tó a ní àwọn military o, wọ́n jí gbé nínú wọn, wọ́n tún ń dáwó. Àwọn general wa ṣe ti gbọ́, wọ́n ti bẹ̀rù àwọn agbénipa nísìn. Àwọn general àwọn tá a gbọ́kànlé, àwọn náà bẹ̀rù àwọn Fúlàní. Fúlàní jí kan gbé nínú wọn, wọ́n ní láti dá owó lọ́wọ́ ara wọn láàrin ara wọn tó lọ fi gba ẹni tó jí gbélẹ̀. Kì í ṣe pé wọ́n kó weapons pẹ́ẹ́nì ṣó bẹ́ẹ̀. Ibì kan náà ṣàgbówó yẹn lọ, ibì kan làwọn general wá gbé owó lọ. Ẹnìkan ni wọ́n rán kó lọ sanwó ransom. Àwọn aráàlú kí wá là wá retired general táwọn serving general dá owó fún. Wọ́n jí retired general gbé. Owó tí àwọn Fúlàní béèrè páwọn fẹ́ gbà, àwọn Fúlàní tó jí gbé, owó tí wọ́n fẹ́ gbà, àwọn general, serving general Nàìjíríà dẹ̀ ń dá owó láàrin ara wọn ní group. Wọ́n wá ń dá owó tí wọ́n lọ fi gbà báyìí tó general yẹn tó lọ fi gbà lẹ̀. Retired general tẹ̀ ń wò yìí, láìpẹ́ náà Fúlàní jí gbé tọ́ṣẹ̀ release ẹ̀, kódà ojú ẹ̀rí tó retired general. Gbogbo ẹni bá jẹ́ retired general or serving, tó bá ti wà nípò general, ó entitled ní tó bá ti mú ẹ jẹ́ two or three star general, ó entitled sí minimum of domestic staff bíi mẹ́rin minimum. Ó entitled sí àwọn army tó máa wà fully armed, ó kéré tán mẹ́rin kan máa ṣọ́lé ẹ̀ as a retired general. Ẹ tí mo dẹ̀ wò yìí, rank tó wà lápá ẹ̀, bá mi ṣú ẹ̀ full, brigadier general ní rank tó wà lápá ẹ̀, one eagle and three stars, one eagle and three stars, brigadier general nìyẹn mi. Ibẹ̀ ní ipò general ti bẹ̀rẹ̀. Lẹ́yìn colonel, brigadier general ló kàn. Lẹ́yìn brigadier general, ó kù major general, one eagle and one scissors, one sword tó dàbí scissors yẹn, sword méjì tí wọ́n máa cross papọ̀. That is general, major general. Major ní eagle, general ní scissors, ní sword. Then lẹ́yìn yẹn, á wá kù one eagle, one star and two cross sword, which is lieutenant general, kó tó wá kù full general. Ìyẹn ni one eagle, two stars and two cross scissors, ẹyọ kan tí wọ́n cross papọ̀ tó dàbí scissors tó jẹ́ sword ni. Ìyẹn ni full general. Ìyẹn ló máa lò bí four or five star general. Ẹni tó jẹ́ chief of general staff tó jẹ́ army, ipò tó wà nìyẹn, rank tó wà nìyẹn, rank tí Babangida fi rule wa nìyẹn. But eléyìí olólìsì náà, general, brigadier general, ó dẹ̀ entitled sí ó kéré tán àwọn army, serving army tó dẹ̀ máa wà fully armed, ó kéré tán àrírú ẹ̀rí mẹ́rin gbọ́dọ̀ máa ṣọ́ lú ẹ̀, wọ́n gbọ́dọ̀ máa ṣọ́ ilé ẹ̀ dọjọ́ ọkú. Báwo làwọn Fúlàní ṣe wọlé? Retired general. Àwa rí àwọn general, àrí àwọn general tí wọ́n lè kó rank and file army kí wọ́n gbanú gbó táwọn Fúlàní yẹn wà lọ, kí wọ́n lọ ká wọn mọ́. Wọ́n ṣàpè ni wọ́n fi gbọ́ iye tí wọ́n fẹ́ gbà.
Civilian Fúlàní, ó wá ń pe general Nàìjíríà, ó ń dúnkokò mọ́ wọn, yé báyìí la fẹ́ gbà ká tó release èèyàn yín. Wọ́n dẹ̀ dá owó, wọ́n tún wá tijú, wọ́n tún sọ fún wa, wọ́n tún kọ write up pé báwọn ṣe dáwó yẹn rè àwọn nínú group táwọn wà. Ọmọ Nàìjíríà, ẹ má dúró o. Gbogbo ọmọ Yorùbá, ẹ má dúró o. Ọba ń gbọ́ gbégún bá lé ẹ ò gbọ́dọ̀ dúró. Ọ̀rọ̀ wa ti débẹ̀ o. Gbégún lé wa, ká má dúró ní báyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀gá DSS ti sòótọ́ ọ̀rọ̀ fún wa. Ó ti ní ẹ má retí ọlọ́pàá, ẹ má retí army, ẹ má retí ẹnikẹ́ni kó gbèjà yín. Self defence ní kẹ́ ẹ lọ́ máa ṣe. This is the time, this is the crucial time tí Yorùbá need Sunday Igboho. This is the crucial time tá a need Igboho kó wọlé. Ordinary this write up lásán tí mo fẹ́ kà yìí, ó ti free wa pé ká kúrò Nàìjíríà. Ó ti jẹ́ ká mọ̀ pé it's no more working. Ó ti jẹ́ ká mọ̀ pé tó ń pè security Nàìjíríà ti collapse. Ìyí tí mo fẹ́ kà yìí, ó ti fi jẹ́ kó yé wa pé forget about security. If a whole general could be kidnapped in this country, táwọn general tó wá tijú, serving general tó wá tijú, tó wá tún sọ fún wa páwọn dá owó láti lọ rescue ẹni yẹn. Wọ́n gbé former inspector general, bóyá deputy, bóyá assistant, tí wọ́n gbéyàwó ẹ̀ láìpẹ́ yìí. Arítú táwọn ọlọ́pàá pa tí wọ́n fi lọ gbàálẹ̀, wọ́n láwọn dáwó, wọ́n lọ hibernate àwọn ẹni yẹn, wọ́n lọ dọ̀yà há wọn, wọ́n lè arrest gbogbo wọn. Arítútọ́ ọlọ́pàá pa, but army lélẹ̀ tó tún jọ ọlọ́pàá lọ ni wọ́n gbé yìí. Wọ́n gbé single soldier kan, àwọn army dá owó, àwọn tá a gbọ́kànlé. No wonder tá a rí fídíò kan táwọn Fúlàní yẹn gba gbogbo odidi barrack mọ́ wọn lọ́wọ́, tó gba gbogbo arms and ammunition wọn. Ta ló wá sọ fún wa pé Nàìjíríà sì ní security? Definitely we don't have hope. A ní hope. Ẹ jẹ́ nǹkan fún wa ká gbọ́. Wọ́n ní they are totally finished and finished totally in Nigeria. How can we be safe in a country in which generals and other top military officers asked to contribute funds to raise ransom money to pay kidnappers to release a fellow general? Nǹkan tẹ́ tó kọ write up yẹn kọ́kọ́ fi bẹ̀rẹ̀ nìyẹn. They have to contribute money láti lọ fi gba fellow general sílẹ̀ lọ́wọ́ ordinary civilian tó jí wọn gbé. Ṣẹ́ni pé ọmọ Fúlàní tó sọ̀rọ̀ lánàá, eléyìí tí ń corroborate tó sọ pé bọ́rọ̀ ṣe rí ló ṣe sọ ẹ̀ lánàá. Ó ní tá a bá fọ́ọ̀mù jù, ó láwọn làwọn ní àwọn military, they will call them. 90% àwọn tó wà nípò nínú military wọn, they are part of them. You can see it. N tó ń pè ní security Nigeria, to me it has collapsed. For this kind of write up fún wa láti rí ìtọ́mọkùnrin tẹ̀ ń wò yìí sọ lánàá, ó correct, ó mọ tó ń sọ, ó confirm n tí a kà yìí sí confirm ẹ̀. Now, ọ̀rọ̀ yẹn rí, ọ̀rọ̀ yẹn lọ pé General Mitsiga, a note of appreciation. Ìyẹn kọ Mitsiga ẹ̀ kọ lẹ́, ó kọ note of appreciation, date 4th of April 2025. I, Brigadier General Ismail Abdullah, on behalf of Brigadier General M.I. Tsiga, friends and associates, wish to express our profound gratitude and appreciation to you all on your wonderful and unexpected contributions in our struggle to ensure that General M.I. Tsiga regained his freedom from the 5th of February 2025, when he was violently taken away from his house in Tsiga Town, Bakori Local Government of Katsina State. The moment we heard of General M.I. Tsiga kidnapping, myself, General ẹ̀ tó sọ̀rọ̀ yìí o, myself yẹn, General Abdullahi, Brigadier General Ismail Abdullahi ló sọ̀rọ̀ yìí.
Only myself and Major General LB Bunza started exchanging ideas towards the release of General Tsiga. They are all generals. In fact, ilé ìtẹ̀ tó senior Major General tó senior Brigadier General, ẹ tó ti dípò, tó ti dépò Major General, olólìdí team tọ́jọ́ ń sọ̀rọ̀. Wọ́n ò sọ̀rọ̀ lórí báwo la ṣe fẹ́ strategize tá a fẹ́ lọ pa wọ́n run. Wọ́n sọ̀rọ̀ lórí báwo náà yẹ fẹ́ dá owó láti lọ fi gba fellow general sílẹ̀, àwọn táwa gbọ́kànlé pé security officers wa tó fẹ́ gbà wálẹ̀. Wọ́n dẹ̀ tijú láti kọrú eléyìí síta. Bàbá Tinubu, ẹ jẹ́ á face reality, sir. Your Excellency, ẹ má jẹ́ kán bàjọba jẹ́ mọ́ yín lórí. Ẹ pé Tinubu, ẹ pé Ìgbòho padà wọlé. Ẹnìkan táwa Yorùbá nígbàgbọ́ sí nìyẹn pé Ọlọ́run á lò sábàbí fún wa láti gbèjà wálẹ̀ Yorùbá. Ó lágbàgbọ́ pọ́ lọ́rùn sí wa, ó lámọ̀ kó lè fẹ́ ifá. Fúlàní gan mọ̀ pé àwọn bẹ̀rù, wọ́n mọ̀ pé nìkan ṣo tó kù lórí ilẹ̀ táwọn bẹ̀rù nínú ìran Yorùbá, Ìgbòho ní. And that was the major reason why tó fẹ́ fi tètè palẹ̀ ẹ̀ mọ́ nígbà tí ìjọba Fúlàní rule Nàìjíríà. The only saving grace tí Yorùbá lè ní sìn ó ní kẹ́ bá wa release Ìgbòho. Ẹ gbàgbé gbogbo anything tó ń kó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí Fúlàní kékan pariwo, torí as soon as tán bá free ẹ̀, tó ti gbọ́ pé Nàìjíríà ti wọ́n ti announce pé a ṣe kankan fún Ìgbòho mọ́ o, Ìgbòho is free to be entering and exiting Nigeria, ah, Fúlàní máa yarí, wọ́n á ké, wọ́n á panu mọ́ ni. That's the only person tí mo mọ̀ pé Fúlàní bẹ̀rù tó dẹ̀ lè kó wọ́n pápá mọ́ra. Ìfàdí ó Nàìjíríà náà máa stop ọ̀rọ̀ tó bá ti gbọ́ pé Ìgbòho wà Nàìjíríà. His energy is just too strong for them. Ọ̀wọ́ kó wọlé, ó wá ṣòkú ìyá ẹ̀ níjọ́ kìíní àná. Ẹ wo bí Fúlàní ṣe ń pariwo, wọ́n dẹ̀ shut up throughout tó fi lọ. Ẹ lè gbọ́ kidnapping case kan tí Ìgbòho fi padà. Ẹ lè gbọ́ kidnapping case kan. Ẹ sà, let heaven force. Ẹ jẹ́ kó pariwo pé ẹ release fellow Yorùbá ẹgbẹ́ yín. Ṣé ó ṣẹ̀ ni? Ìgbòho committed no any sin. In tó prevent gbà ẹ pé kó má ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀ yìí. Ńgbà táwọn general bá ń dá owó, táwọn general, àwọn tá a gbọ́kànlé, olórí ogun tó lòun dáwó fún enemy tó yẹ kí wọ́n bá jà, tó fi ń bẹ̀ wọ́n pé ẹjọ́ èèyàn wa tẹ́ gbé ẹgbẹ́ lẹ̀, kí ló wá kù? Kò sí ààbò wọn Nàìjíríà. N tó mì nìyẹn pé our security has totally collapsed. If a general could be kidnapped and fellow generals were contributed money to get him released, yet wọ́n tún tijú, wọ́n tún kọ́ síta, wọ́n tún kọ́ síta. Àwa civilian dáwó láti gbára wálẹ̀. Àwọn general, ipò general, not rank and file military officer, general, wọ́n dá owó láti gba fellow general wọn lẹ̀. Kì í ṣe major o, kì í ṣe captain o, kì í ṣe second lieutenant o, kò ń ṣe warrant officer o, kì í ṣe sergeant, kò ń ṣe major, kì í ṣe sergeant major, kò ń ṣe sergeant, kò ń ṣe corporal, kò ń ṣe lance corporal. Ibi tí kò parí sí nìyẹn. Kò ń ṣe constable. A whole brigadier general, àwọn fellow general even to the rank of lieutenant general, wọ́n wá ń dá owó, wọ́n wá ń dá owó. Ẹ jẹ́ á máa gbọ́ lọ. The moment we heard of General M.I. Tsiga's kidnapping, myself and Major General L.B. Bunza started exchanging ideas towards the release of General Tsiga. On the 9th of February 2025, we decided to create a WhatsApp platform. Ṣé ń gbọ́ mi? That we named simply Tsiga. Ni wọ́n sọ platform yẹn Tsiga. Wọ́n create WhatsApp group. Wọ́n wá kọ ọ́sọ́ ní Tsiga. Ẹ máa wà àwọn tó kó síbẹ̀. 90% àwọn tó wà bẹ́ẹ̀, general ẹgbẹ́ wọn. Ẹ máa gbọ́. The aim was to inform the general public of the unfolding situation, that is, the abduction of General M.I. Tsiga. As days went by, And when the bandits made their demand of 400 million, ta ni bandit pè tó make the demand? Bandit pè general nínú army, ó ń bá wọn negotiate, ó sọ fún wọn pé 400 million làwọn fẹ́ gbà káwọn tó fi general ẹgbẹ́ wọn sílẹ̀. Ní ìlú míì, ní ìlú míì, ní ìlú míì tí wọ́n wà security conscious, tí wọ́n wà security sound, wọ́n á jẹ ibi táwọn Fúlàní yẹn wà, wọ́n á jẹrun ni. Fúlàní wá ní gut láti máa pe èhó general, láti máa sọ fún wọn pé fún general ẹgbẹ́ yín tá a gbé o, 400 million la fẹ́ gbà. Ẹ máa tún gbọ́ lọ. Made their demand of ₦400 million as the ransom money they wanted before they released General M.I. Tsiga. Nígbà tí wọ́n sọ bẹ́ẹ̀ páwọn máa gba 400 million, we decided to solicit for donations on our Tsiga platform. Tsiga platform tí wọ́n create, WhatsApp group tó create, wọ́n sọ ní Tsiga. 400 million yẹn náà fẹ́ raise. Military officers, uniform ló dẹ́kù. Definitely this write-up is confirming it to us that no security can conquer those Fulanis. Wọ́n ti win, wọ́n ti hold Nigeria to ransom. N tó mean nìyẹn. If these people could be contributing 400, so owó tí wọ́n contribute náà lọ fi bẹ̀bẹ̀, wọn ò tún tijú. Láyé ìgbà kan, ìjọba máa ń fi bò páwọn settle wọn, wọn láwọn settle wọn o. Nísìnyí lè confirm páwọn settle nìkan tó release general. Ẹ jẹ́ á máa kà lọ. They wanted before they released MI General M.I. Tsiga. We decided to solicit for donations on our Tsiga platform. The response was overwhelming. Overwhelming. Àwọn èèyàn respond gan. On this platform, we had over 300 members tí wọ́n kó síbẹ̀, made up of retired military officers and serving military officers. Ṣé ẹ ti gbọ́? Retired and serving military officers ni wọ́n kó jọ sínú platform yẹn. Serving military officers, gbogbo wọn ló yẹ kí Nàìjíríà fún ní kọ́ fún. Ó mà ṣe o. Okay, serving military officers and civilians from all segments of our society, university lecturers, ambassadors and businessmen. For proper accountability, General Bunza and I decided that all the contributions should be channeled into General Tsiga's bank account directly. So I asked Kamal, General Tsiga's son, to send us his father's bank account. He immediately sent me General Tsiga's bank account, domiciled in Unity Bank. I posted this account on the Tsiga's platform and requested donations from members to assist General Tsiga's family in meeting up with the demands of the bandits. Ah, oh God, oh, ká orí mi tanná lẹ̀ bó ṣe ń ka yìí. In order to meet up the demand of the bandits, lẹ́nu serving military officer. Àwa dẹ̀ wà bí a ní hope báwọn military máa bá wọ́n máa gbèjà wa, wọ́n máa bá wa combat wọn, wọ́n máa bá wa defeat wọn. These are the same military contributing in order to meet their demand, and they are not even ashamed láti sọ. Ẹ jẹ́ á máa kà lọ. Hey, hey. We asked members, requested donations from members to assist General Tsiga's family in meeting up with the demands of the bandits. The response, like I had earlier observed, was overwhelming. Donations came in pouring like August rains. Initially, I started updating the amount being received, but some members noticed and quickly advised that the update was not proper security wise. So I stopped posting the daily contributions.
From 22nd of February 2025, when donations started coming in, to 15th March 2025, the amount we received was indicative that yes, together we can. I want to therefore, on behalf of General M.I. Tsiga's family, M.I. Tsiga's family, friends, colleagues and associates, thank you all for your brotherly and sisterly expressions of concern and contributions, both financial, moral and even spiritual, in our collective efforts to make sure General M.I. Tsiga regained his freedom. Today, 4th of April 2025, I have to come to an end of my humble task, the task of keeping the general public informed of General M.I. Tsiga's predicament. As I write this little write-up, I feel fulfilled as our collective efforts have finally yielded a very positive outcome, that is, the release of General M.I. Tsiga. Thank you and bye. Brigadier General Ismail Abdullahi, retired. 4th of April 2025. Ẹn tó wá post kìíní wá sọ pé, "Who is safe again in this country? Generals contributed money to free a fellow general from ragamuffin bandits." Ẹ̀yin tẹ́ ń wò mí lé, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, Nàìjíríà tá a wà lẹ́rí. Welcome to that Nigeria where generals, both retired and serving generals, were reduced to nothing but ordinary rank, where generals, both serving and retired, have to contribute in order to free their fellow generals from the ragamuffin bandits. Welcome to that Nigeria where there is no hope of obliterating out completely the ragamuffin Fulanis. Welcome to Nigeria where there is no assurance for security. Welcome to Nigeria where odindi DSS chairman has to be telling the citizen, "Go and protect yourself. Don't have hope in any military. No military will protect you in Nigeria." Welcome to Nigeria where even serving military are afraid of bandits. You are welcome to that Nigeria where there is no hope for ordinary citizen like me for any security from the government. Welcome to that Nigeria where individual citizens are being encouraged to protect themselves from being kidnapped by the bandits. Welcome to Nigeria where bandit doesn't have respect for any serving public office holders, even military. Welcome to Nigeria where bandits are kidnapping the serving militaries anyhow and their family. Ṣé nípa àti gbàgbó àwa jàjà rẹ nìkan níran wa tó dìde tó ní ẹ fi mí díẹ̀, má worry, mo fira mi lẹ̀, mo fẹ̀mí mi lẹ̀, kíjọba kan wá tún lóhun tì mọ́ta. Ṣe rí pé kà níjọba yẹn ṣe fún wa? Bàbá Tinubu, ẹ má farawé ti ẹ Buhari o. Yorùbá ni yín sà. I'm telling you and I'm still telling you, sir, Igboho is not a criminal. Igboho is not a criminal. The only hope tí Yorùbá ní lọ́wọ́ yìí lórí Fúlàní, Ìgbòho ní. Ẹ̀yẹ́ fi Ìgbòho lẹ̀ sáàrin Yorùbá, ẹjọ́ wọ Nàìjíríà wà láàrin ọ̀sẹ̀ 2 wà láì tẹ́ bá gbọ́ bandit, ẹ wá arrest mi. Tẹ́ bá gbọ́ kidnapping láàrin Yorùbá, àwọn Fúlàní yẹn sọ bẹ̀rù ẹ̀ débi pé tí Ìgbòho bá wọlé lẹ́nìí, tó wọlé tó ní kó free, ó wọlé wá, ẹ gbọ́ gbogbo ariwo táwọn Fúlàní máa máa pa kiri, àfi bí ìgbà sàìní ìgbà máa ké lọ́sẹ̀ máa máa ké kiri, "Àgbòho, you release Àgbòho." Kódà wọn á threaten Tinubu pé kò ní lọ second term, torí wọ́n mọ̀ pé ẹnìkan tó lè fèsì àwọn tó ní kí àwọn lọ́wọ́ onígbòho. Ó ti pidán hàn wọ́n rí. That's why tí ìjọba Fúlàní ṣe fẹ́ pa at all cost. If military officers could be contributing to meet, wọ́n tún tún sọ, we contributed in order to meet bandit demand. Ah, lẹ́nu àwọn military wa, Kí ló wá kù? Gbogbo tabloid tá à ń rí kà yẹn, military kill 35, they kill 50, àṣerọ́ ni. Ah, mi mọ̀ bóyá máa rí bá mi wá fídíò yẹn tí àwọn Fúlàní tí wọ́n ti gba ìjọba lọ́wọ́ àwọn màṣẹ. Ah, Yorùbá, Yorùbá, kò sí àní-àní o. Now, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ General Tsiga fúnra ara ẹ̀. Ó kúkú sọ tójú ẹ̀ rí. General Tsiga fúnra rẹ̀ sọ tójú ẹ̀ rí. Wàláì, General Tsiga ó fojú ara ẹ̀ sọ tójú ara ẹ̀ rí báyìí ní ọ̀dọ̀ àwọn chairman gbogbo Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, èdè chairman, they are first class citizen. Ọ̀gbẹ́ni àná yẹn ti sọ bẹ́ẹ̀ kó tó lè fi confidence wá sọ̀rọ̀ síta. Mo sọ lánàá, mo ló wo ṣàkọ̀ tó tún wo ṣàkòsì, ó wo ṣàkún ọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ bá wo fídíò àná, ẹ ti miss ọ̀rọ̀ tọkùnrin sọ lẹ́nu. Ó wo ṣàkún ọ̀tún, ó wo ṣàkún òsì, ó wò pé kò sẹ́ni tó fẹ́ mú àwọn lóòótọ́ lóòótọ́. Ìbáwọn military ta gbójú lérè, àwọn náà ti sọ fún wa pé àwọn dáwó káwọn tó gba ẹgbẹ́ àwọn sílẹ̀. Tsiga fúnra rẹ̀ náà wá fẹnu ẹ̀ sọ ntójú ẹ̀ rí lọ́gbà àwọn ọ̀gá ẹ̀, àwọn ọ̀gá ẹ̀ bandit. Ẹ̀gbọ́n tí Tsiga sọ.
I think if there is anything to be celebrated, it is this kind of situation that is most important to be celebrated.
Ina tunanin idan akwai lokacin da ya kamata mu yi murna, to bai wuce irin wannan lokacin ba. Daga cikin waɗanda Allah ya ƙaddari zuwan mu wajen waɗannan mutanen, mun ji, mun gani, mun ɗanɗana irin rayuwar can. Ina tunanin ya zame mana wajibi mu ci gaba da godiya ga Maɗaukakin Sarki Allah kan irin ni'imomi da sauƙin da ya samar mana.
Upon us. A day before I left there, that is day before yesterday, on the mountain I was staying, unexpectedly, we just look around, what did we see? Hyena.
Kwana ɗaya kafin na baro wajensu, a jikin tsaunin da ake tsare da mu, ba zato ba tsammani, muna dubawa muka ga kura tana shawagi a kusa da mu, tana neman abin da za ta ci. To menene abincin kura? Kun san dai mutum shine abincin kura.
Those of us that experience that place, we always stay with snakes, scorpions.
Daga cikinmu da Allah ya kaddara zuwan mu wajen nan, duk rana muna kwana da macizai da kunamu. Kuma wani babban darasi da muka koya, musamman mu da suka san matsayinmu a cikin al'umma, a duk lokacin da jami'an tsaro za su kawo musu hari, ina faɗi muku wannan ne tsakanina da Allah, sai su fito da mu waje ta yadda jirgin soja zai hallaka mu.
But you know God is merciful. The NSA has said it. The CDS has said it.
Amma kun san shi Allah maji roƙon bawansa ne. Mai ba shugaban ƙasa shawara kan harkokin tsaro ya faɗi, shi ma babban hafsin hafsoshin tsaron Najeriya ya faɗa. Idan dai kwananka bai ƙare ba, ko ana ruwan kibau. Maganar gaskiya, komai nisan dare gari zai waye. Waɗannan mutanen sai an kai ƙarshen su.
When a rocket was sent to us, it did not explode. My bad experience, I'm narrating. What happened? They carried that rocket where I am sleeping.
A lokacin da sojoji suka harbo mana makamin roka, cikin hukuncin Allah bai fashe ba. Amma mutanen nan suka ɗauki wannan makamin roka suka kai shi a inda nake kwance ina bacci, suka ɓoye ta yadda da zarar na tashi na taɓa shi, ban sani ba, ya tarwatse da ni. Kuma wannan na daga cikin dalilin da ya sa na faɗa muku cewa Allah maji roƙon bawansa ne. Kamar yadda ake magana shugabanni a gwamnati, musamman ma shugaban ƙasa, a koda yaushe suna bakin ƙoƙarinsu a matsayinsu na mutane. Muna addu'ar Allah ya ci gaba da ba su kariya da ƙwarin gwiwa.
Maybe some of us, as we are aging, 72 is not small age. There are claims.
Wataƙila wasu daga cikinmu tsufa ya fara riskar mu.
Shekaru na 72, kaga kuwa shekara 72 ba wasa ba ce. Abinda barayin dajin ke cewa, musamman kan masu sanye da kayan sarki, wai gwamnati na ba mu kuɗi na fita hankali. Wannan ne ma ya sa suka yi ta ƙoƙarin da ƙarfin tsiya sai sun ɓalla gidana a lokacin da suka zo suka tafi da ni. Suka gaza har sai da suka sanya makamin roka suka tarwatsa ƙofar, sannan suka samu dama suka shiga suka fito da ni. A yanzu ana ƙarfafa mana gwiwa da mai ba shugaban ƙasa shawara kan harkokin tsaro da babban hafsan hafsoshin tsaron Najeriya suka kira mu nan, waɗanda idan kana maganar waɗannan mutanen biyu, to kacokam kana maganar shugaban ƙasa Bola Tinubu ne. Sun gayyace mu nan don su ƙarfafa mana gwiwa.
Lastly, we should all know that security is a collective responsibility.
Daga ƙarshe, ya dace dukkaninmu mu sani cewa batun samar da tsaro haƙƙi ne da ya rataya kan kowa. Ba wai za mu zauna mu runguma hannuwa cewa gwamnati za ta iya ita kaɗai ba. Dole mu haɗa hannu. Mai girma mai ba shugaban ƙasa shawara kan harkokin tsaro, har yanzu mutane na cikin tsoro. Abin da nake son faɗi a nan shine waɗancan mutanen ba su tsoron Allah ko kaɗan, amma dai suna matuƙar tsoron jirgin yaƙin soji. Kwata-kwata ba su tsoron Allah, za ma su faɗa maka ƙarara kada ma ka kira Allah a gabansu, ka ba su kuɗi kawai. Amma dai da zarar sun ga jirgin yaƙin soji, ko shanunsu guduwa suke yi. Saboda haka gwamnati ta yi iya ƙoƙarinta, mutanen gari ma su ba da tasu gudunmuwa. Mai ba shugaban ƙasa shawara kan harkokin tsaro ba almusur gare shi ba. Shi ma babban hafsan hafsoshin tsaron Najeriya ba almusur gare shi ba. Ya zama wajibi a ba su bayanai. Amma fa bayanan na ƙwarai ta yadda za su iya ɗaukar matakin da ya dace. Ba za su iya shiga lungu da saƙo ba. Saboda haka muna godiya ga maɗaukakin sarki Allah da ya sa muna da sauran shan ruwa gaba.
Is not a magician. The CDS is not a magician. You must bring the information to them so that they will act on it.
Thank you, sir.
So we thank Almighty God for giving us this opportunity to live again. We thank Almighty God for us to come together. When they brought me out, I said, "Am I still a human being?"
Kun san lokacin da suka fito da ni, sai da na tsaya na kalli kaina, na ce, shin wai ni mutum ne? Wallahi ba za ka iya ganin ɗan adam a inda ake tsare da mu ba. Suna tsare da ku, za su ba ku abinci sau ɗaya a sati, kuma tuwon dawa ne, kuma ni ina da ciwon hawan jini. Abinda kawai za su iya sanyawa a cikin tuwon shine gishiri. Ka san ko wanda ba likita ba ya san illar shan gishiri ga mai ciwon hawan jini. Shi yasa ka ga na gaza hawan wannan 'yar matattakalar. Hakan ta faru ne duk saboda gishiri da sauran wahalhalun da muka sha a hannunsu. Saboda haka ina ƙara godiya ga mai ba shugaban ƙasa shawara kan harkokin tsaro da babban hafsan hafsoshin tsaron Najeriya da kuka kira mu a nan, da godiya ga sojojin da kuke aiki ba dare ba rana domin tabbatar da an ci dunan ayyukan ta'addanci. Muna roƙon da ku ci gaba da aiki tuƙuru. Mu ma muna cikin aikin shekaru 20 da suka gabata, muna irin aikin da kuke yi a halin yanzu, kuma har yanzu cike da ƙwarin gwiwar mu na bayar da gudunmuwa a duk lokacin da ake buƙatar gudunmuwar mu. Waɗanda ke abokan aiki a nan kuwa, ku yi haƙuri, ku ƙara zage damtse. Ƙalubale ne, amma ina faɗa muku ƙalubale ne da zai sa ku zama jajirtattu. Sauran jama'ar da ke sauraron mu, ku ci gaba da yi mana addu'a kuma ku yi wa kanku addu'a. Na gode, asuba ta gari.
But I'm telling you a very good challenge that will prepare your future. For those of us who are hearing us, pray for us and pray for yourself. Good evening.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣífìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn, tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé ẹ̀bẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamdulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyí, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV. Wípé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025. Ọjọ́ Sátidé àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi.
Yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4, ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun Bàbá Gbàgede Ìmọ̀ Villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a yòó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní Bàbá Gbàgede Ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá Gbàgede Ìmọ̀ ló ń wí pé ìrí akárí o.
Ẹ káàbọ̀ padà. Ntójú general rí lẹ̀ ń gbọ́ yẹn o. Àwọn Haúsá wọ́n dà pé Taraba nílùú ọ̀hún, ọba wọn ti jáde, ó ní kí àwọn Fúlàní kán fìlú òun sílẹ̀. Ó ní kán fìlú òun sílẹ̀, pé tán pa wọ́n ti tó ní Taraba State. Ó wá sọ fún wọn pé their failure to leave that city, wọ́n á kàn dín nínú yọ. So individual sìn ló dẹ̀kù tó ń act, individual ló kù tó ń act. Ó ní mo ṣe ń pe bàbá Tinubu lẹ́ẹ̀kan ṣiṣẹ́ pé ẹ sà, ẹ do the needful, kò sí tó fẹ́ ṣẹlẹ̀ síjọba yín, gbogbo Yorùbá wà lẹ́yìn yín. Tẹ́ bá ṣe bẹ́ẹ̀, in fact, ẹ tún máa win àtọmọ Yorùbá sí gan ni. Ẹ dẹ̀ wò ó sà, èyí tọ́lọ́ ti kọ́, ó ti kọ́, gbogbo ayé yóò lè yí padà. Second term yìí ti wà sealed, kò sí tí Fúlàní kan fẹ́ ṣe. Gbogbo Haúsá gan máa wà lẹ́yìn yín tẹ́ bá lè bá face àwọn Fúlàní, kẹ́ obliterate wọn, toró ti sú àwọn Haúsá náà. Àwọn náà wọn ò rí ipò kankan mú ní North. Haúsá ló dìbò, kì í ṣe Fúlàní. Lóòótọ́, Fúlàní ló wà nípò tí wọ́n ń pàṣẹ, the population yẹn Haúsá ni. Ẹ bá wa gbé Ìgbòho wọlé, ẹ jẹ́ kó wọlé wá sílẹ̀ Yorùbá, kẹ́ wá wo kí ló fẹ́ ṣẹlẹ̀. Just give him 2 months, Fúlàní asáré kàbàkàbà. Ọba yẹn sọ fún wọn pé kí wọ́n kúrò nílùú òun. Inú mi dùn pé èdè Haúsá ló fi sọ, ṣùgbọ́n translate ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin náà ẹ̀ka translation ẹ̀ bẹ́ẹ̀ bá gba Haúsá. Òun náà threaten wọn pé kọ́ kúrò nílùú. Every day làwọn ará bíi cause havoc. Kì í ṣe Nàìjíríà nìkan, gbogbo Áfíríkà náà fẹ́ ruin. Wọ́n dẹ̀ ní foreign aid, bẹ́ẹ̀ náà ni wọ́n ní àwọn tí wọ́n ń gbé wọn lẹ́yìn nínú ìjọba. Ìròmì ni wọ́n tó ń jó lórí omi, ó nílùú ẹ̀ wà lábẹ́ odò. No wonder tí wọ́n ń pín owó tí wọ́n ò fi bò mọ́, wọ́n ò fi bọ́n tún kámẹ́rà ara wọn tún send ẹ̀ sórí social media. Wọ́n ti wá mọ social media yẹn lò bí láti fi threaten ọmọ Nàìjíríà, láti máa fi yé yín páwọn làwọn jẹ́ champions ẹ̀. Akí ló tún kù ńgbà general ti ń dáwó tán tiẹ̀ tijú tán tún sọ wípé 400 million tí bandits láwọn fẹ́ gbà, àwọn dá owó láti meet up. General serving àti form àti retired. Ah ah ah, eléyìí ó ti kọjá bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Nàìjíríà ti kúrò ní tẹ́gùn bá débi ń ò fẹ́ yọ, eléyìí ò lè yọ mọ́. Ẹ gbàgbé ẹ̀ pé solution wà. Solution tó lè wà ní kí individual take action. Tí Igbo bá láwọn ọmọ tó lè take action, let them be. Tí Yorùbá bá lọ́mọ tó lè take action, let him be free, kí wọ́n face wọn. This is the high time we need to take action now before it gets out of hand. Díẹ̀ díẹ̀ díẹ̀, Fúlàní dẹ̀ gbàjọba mọ́ wa lọ́wọ́. Fúlàní dẹ̀ sọ wá dẹrú nùnà wa nínú ìdílé wa, nínú ilé wa, nílẹ̀ Yorùbá àti káàkiri ilẹ̀ Nàìjíríà. Àwọn ni wọ́n, àwọn náà ń pè ní òbò nílé nílé kó ní kó ṣòbò kòkòrò. Àwọn Fúlàní ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n bá kó nílé mọ́lé, ee kó nulẹ̀ fún wa fẹ́ lólé tíyẹn náà dẹ̀ ṣe yẹ sá. That is Fúlàní for you now. Ṣé ká máa bá lọ bẹ́ẹ̀ sá?
We need to take action. Kò dẹ̀ sí action tá a need láti take ju pé tí individual bá lò, because military ti fail wa. Ṣáà ní confidence inú wọn mọ́? Ṣáà tó ń dáwó fún Fúlàní, ṣáà yẹn la fẹ́ ní confidence inú ẹ̀ mọ́? Ṣáà yẹn la fẹ́ ní kó gbà wá lẹ̀ mọ́? Ṣáà yẹn ní ká dúró tì? Àwọn tó ń gbé nínú wọn tó ń dá owó. Ah ah, this is highest of impunity, highest order ni of impunity tí ò ṣe gbọ́ sétí rárá. Ah ah, so the military has collapsed to that extent. The security has degenerated to that extent. Wọ́n dá, wọ́n tún sọ fún wa, tún fi hàn aráyé páwọn dáwó. Wọ́n fi máa rí dínkù Nàìjíríà ní nà ń tọ́jú right up báyìí. Ẹ àwa ẹ gbogbo àdúpẹ́ lọ́wọ́ gbogbo general public for contributing that 400 million, 400 million. Ngbẹ̀ bá contribute 400 million, tẹ́ gbé lọ fún military, tẹ́ gbé lọ fún bandit, tó dẹ̀ tẹ̀wọ́ gbà, are you encouraging them or you are discouraging them? You people were trained in a military way. Akíkanjú kì í sá lógun lèmi gbọ́. Akíkanjú tí yín wá dọ̀bálẹ̀ káwọn opponent yín pé ẹ sà, ẹ má bínú, ìtẹ̀sọ́ yẹn a máa ṣe sà. It's as good as pé ẹ sá lógun. Wọ́n ní confidence gbé nínú yín. Ẹ ṣára yín jọ, kẹ́ ẹ instruct àwọn rank and file, march to the war zone, ibi tí wọ́n láwọn wà, kẹ́ gbowó wá yẹn, kẹ́ ẹ jẹ́ bẹ̀rù, kẹ́ ẹ sọ di, kẹ́ ẹ jọ sọ di grazing line, kí wọ́n dàjẹ́ kú koríko, káyé gbàgbé wọn. Ẹ̀yin náà wá, ojú wo lẹ fi kò yé mi, kí ni yóò yé, ojú wo lẹ fi gbé owó yẹn? Torí àwọn ò kì í gba transfer, cash ni, 400 million cash. Àwọn tó máa gbé ẹni mélòó lẹ pè? And they will all be retired soldiers. Retired soldiers ló máa gbérú ẹ̀, retired military officers. Money, owó tí àwọn serving officers tí wọ́n contribute. Ẹ wá sọ fún wa pé a ní hope. Ẹ sọ fún wa pé agbára Nàìjíríà sì káwọn Fúlàní. Ẹ sọ fún wa pé ká sì jókòó sí wọn Nàìjíríà, pé ká fọkàn balẹ̀, àwọn military máa kápá wọn ń bò. That singular act táwọn military ṣe yẹn, ó fi yé wa pé they have been defeated. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá, lẹ́nu ọba tó fún wọn ní extradition notice. Lẹ́yìn ẹ̀ máa ní kí wọ́n play bí àwọn military, báwọn bandit ṣe gba ìjọba lọ́wọ́ military. Wọ́n dídí lọ bá wọn nínú military base wọn ni. Kódà ẹ máa rí armor tank tí wọ́n fìbọn gbà lọ́wọ́ wọn. Àwọn military kan ààrí military ti sá n tó ń dún lọ́wọ́ àwọn Fúlàní yóò ṣe é sọ. Mo lè ní kí wọ́n pa sound yẹn torí YouTube lè mú sound yẹn, ṣùgbọ́n tó ń bọ́ nínú ìbọn wọn, béèyàn bá gbọ́, bọ́mọ kókó bá gbọ́, lè dákú ní tó ń bọ́. Ayédáyé kí military máa sá. Military táwà gbọ́njúmọ̀, ibi tó gún le gan-an máa ń kọjú sí. Àìlọ béèrè lọ́wọ́ àwọn the late Adékúnlé Benjamin, Black Scorpion. Àwọn máa ń fèsì ògùn ọ̀rọ̀. Àwọn tí sìn olóṣèlú ni wọ́n, general olóṣèlú ló kù. Àwọn general tó ń jẹ́ ṣàwámà, tó ń jẹ́ kínní ló dẹ́kù. Àwọn tó jẹ́ the hard way, the only way ni wọ́n fi di ipò tí wọ́n dà nínú military. Àwọn yẹn ti lọ. Ó rà ilé wọ́n bá ti lẹ́ndìí tó dẹ̀ ti mọ̀yàn pápápá náà, máa gba rank, kò sí tó kàn wọ́n. Ìmí ò fọwọ́ kàn bọ́n rí láyé lẹ́yìn tó ti fọwọ́ kàn training school, kò gbébọn mọ́ rí tó fi dépò general. Ilé ńlá dẹ̀kẹ̀dẹ̀kẹ̀dẹ̀ náà kọ́ ń sìn. Àwọn tó fara jìyà fún ìlú, àwọn yẹn ti lọ. Níwọ̀n tí bá tó ti ń gbénu wọn, tó ti ń sanwó fún bandit. Wàláì, this is highest of it. Kò sí ọ̀rọ̀ mọ́ rárá. I pass vote of no confidence in our military. Please, I stand to be corrected. Let the chief of general staff come out and defend the military. Gbàṣì káṣì ṣó kàn ṣe fún wa kárí, kàn proof ara wọn. Ìtí general ikọ̀ yìí is totally vote of no confidence ló pass lórí military wa yẹn.
If you people can contribute 400 million láti fi gbẹgbẹ́ yín sílẹ̀, it means we have no confidence in you anymore. Tí Tsiga tó bá lọ jẹ́ military ni ẹ̀, tó lọ jẹ́ civilian ni, wọ́n á pa gbé. N tó túmọ̀ sí nìyẹn. Yóò bá ti rẹ́ni dáwó fóun, wọ́n á fi ránṣẹ́ sọ́run ni. Retired military officer, inú ilé ẹ̀ náà ti lọ gbé o, inú ilé ẹ̀. Ah, ẹ gbọ́rọ̀ tọba yẹn sọ.
Sai mu dawo a nan Taraba. Zan yi babban magana kowa ya ji. Fulani mu Bororo na daji, kun zo a kasan nan, ku yan uwanmu ne, mun yadda ku yan uwanmu ne, mun muku maraba. To ina son tambaye ku, mu kan musulmi ne, ku kuma da kuka so yan uwanmu musulmi ne ko ku ba musulmai ba? Dole ku ba da wannan amsa. Ɗaya, in ku musulmai ne, ko ku zauna daji ku zo kuna ɗaukan mu ɗaya ɗaya sai mun ba da kuɗi, ku daina, don wannan Allah bai yarda da shi ba. In kuma ku ba musulmai ba ne, ku gaya mana. Mun yi fada da kafiran da, za mu yi da na yanzu. Don haka duk wani Bororo a kasan nan, daga yau ya ƙirga, na bashi kwana 30. Idan an shi gaba da zuwa gari a kama mu a kashe ku, kuma ba ku fito kuka saya kuka fada da wanda wannan yake yi ba, to mu kuma za mu za layi. Duk inda muka sami Bororo za mu kashe shi. Ba za mu tambayi sunansa ba, ba za mu tambayi abin da ya kawo shi ba, ba za mu tambayi inda yake ba. In za mu kare, mu kare, amma gaskiya dole fita. Ba yadda za a yi wani shege ya zauna daji ya ɗauki matanmu ya zo ya zina da shi. To ku kuma mutanen gari Sunkani, Iware, duka ku ji. An sami hakimi guda, mai anguwa guda yana haɗa baki da barayi. Kuna ganin wai 'yan sanda suka bashi beli, sannan ya koma garin ku, kuna hauka ne? To daga yau ku ji, duk wanda aka kama shi a gari yana haɗa baki da 'yan fashi, to za mu kashe uwansa, za mu kashe ubansa, za mu kashe kaninsa, za mu kashe wansa. Kuma 'yan sanda ku ji, mun yadda ku 'yan sandan Najeriya ne, za mu ku darajar ku, amma da muka gani ɗan sanda ya kama kidnapper ya sake shi, mu kuma za mu unknown gunmen na Igbo. Ba yadda za a yi mu zauna ba za mu yi bacci a gidajenmu ba. Talaucin da muke ciki ya ishe mu, ba za mu bari wani kuma ya kara ba. Don haka zan kara Bororo, ardo ardo duk.
Ṣé gbọ́n tí military tí bàbá yẹn sọ, tí ọba yẹn sọ? Ó ní gbogbo àwọn tí wọ́n jẹ́ Bòròrò pátá, ó ní gbogbo wọn làwọn máa pa tán táwọn bá ti ń pàdé wọn báyìí. Ó ní tó bá jiyàn gbénú yín, àwọn apá bàbá, àwọn apá ìyá, àwọn apá àti àwọn apá bọ̀dá ẹ̀, àwọn apá gbogbo family ẹ̀rún. Ntọ́ba yẹn sọ nìyẹn. Náà ṣe wá ráwọn tẹ̀ ń wò lójú wòran yìí, àwọn pípa ajégunjẹran, àwọn tí military wá sá fúnlẹ̀ nìyẹn o. Military barrack lẹ́ wò yẹn, wọ́n gba gbogbo ẹ̀ máwọn military wa lọ́wọ́, wọ́n ti sá lọ, àwọn sójà wa ti sá lọ. Ẹ máa wá armor tank, armor tank, armor tank náà gbà lọ́wọ́ wọn. Àwọn tá a gbọ́kànlé, tá à ń fọkàn sí pé wọ́n máa gbà wá lẹ́rìí, ó làwọn bandits gbàjọba lọ́wọ́ wọn. Tí n bá ní kọ́ fún kinní yẹn volume, tẹ́ ẹ bá gbọ́n tó ń dún ní ìbọn, kò ṣeé sọ rárá. Ní tó ń dún ní ìbọn bí tẹ́ ń gbọ́ yìí, kódà àfi bí ẹni pé Biafra wọ ìbọn lẹ́rí tó ń yìn yẹn. Any military tó bá rí wọ́n ready láti finish ẹ̀. Ẹ máa wò wọ́n, ṣẹ́rẹ́ rúkúrú ìbọn ló ń dún tẹ́ ń gbọ́ yẹn, ìbọn àwọn military táwa gbọ́kànlé. Ẹ wo àwọn bandit yẹn, ẹ wo orú effrontery tí wọ́n ní yẹn. These are military base, this is military base. Gbogbo àwọn mọ́tò àwọn sójà yẹn, wọ́n filẹ̀, wọ́n sá lọ ni. Ẹ máa wá armor tank tí wọ́n máa gbà lọ́wọ́ wọn. Àwọn tá a gbọ́kànlé, tá a ní kí wọ́n gbà wálẹ̀, ẹ wá ní káyọ̀ lè má dáwó láti fi gbára wọn lẹ̀ lọ́wọ́ bandit. Ṣé ràn bandit la ní hope? Àbẹ́rẹ́ wọn báyìí, wọ́n ti gbàjọba lọ́wọ́ military wa. Ẹ máa wá armor tank, wọ́n gba armor tank yẹn, inú wọn wá ń dùn. Tí n bá ní kọ́ fún volume, tẹ́ ẹ bá gbọ́n tó armor tank tó gbà ní àwọn military wọ́n filẹ̀, wọ́n sá lọ ní. Tẹ́yìn ráwọn ṣe á máa wá ẹ rí wọn báyìí, àwọn ọ̀gá wa ni, àwọn ọ̀gá wa bandit. Ẹ rí wọn Tìdùnnú tìdùnnú. Ṣé ẹ rí wọn? Ẹ máa wo wọn lórí mọ́tò sí. Ṣé ẹ rí? Wọ́n ti gba mọ́ tàǹkì lọ́wọ́ àwọn military wa. Wọ́n ti fi àwọn yẹn filẹ̀ wọ́n méré. Tá ń fẹ́ kú. Wọ́n níyàwó, wọn lọ́mọ. Wọ́n ti kó gbogbo ẹbí, wọ́n ti sá lọ. Àwọn bandit ti gbà lọ́wọ́ wọn. Àwọn tá ẹ̀rà ẹ̀rí army uniform lọ́rùn wọn. Ẹ̀ wọ́n ti gbàjọba ní ẹ̀rí military base. Ṣé irú eléyìí ní káwa wá fọkàn sí? Irú eléyìí ní ká fọkàn sí wípé surely o, àwọn military wa ká wọ́n ṣò ìtaàkà yìí bà mí láti àná tí mo ti rí write up, inú mi bàjẹ́ ni pé ah, àṣà safe rárá, àṣé kò sí hope fún wa rárá mọ́. Ẹjẹ́ àgbàgbé hope. Àṣọ Ọlọ́run ló sì ń ṣọ́ wa lọ́wọ́ òṣèfì tó wa. Gbégúngún bá lé ẹ, ò gbọ́dọ̀ dúró. Olórin kan ló kọ́ o. Bí Fúlàní bá lé ẹ, ò gbọ́dọ̀ dúró lọ́rọ̀ tá a wà yìí sí, torí bó bá dúró bá mú ẹ yọ ayọ̀ ó lọ yọ ló wà. Ó di káwọn ẹbí máa wówó kiri. Wà wá gbọ́kànlé ọlọ́pàá, wà gbọ́kànlé military. Ó tọ́ tẹ́ ni mo sọ fún ọ, ọ̀tọ̀ ọ̀lẹ́ ẹ́. Ah, a máa rógo. Ọlọ́mọ àṣàánú wa Nàìjíríà o. Ipò tá a bára wa rèé o. Ẹ bá wa bẹ̀jọba Tinubu wípé kán fi Ìgbòho, kán announce, or better still, tó bá máa sọ fún wọn náà wọn pé wọn kùnrin àlẹ́ ẹ̀ mọ́ wọlé, máa ṣe máa bá wa discipline wọn, kọ́ máa announce gbogbo ayé bẹ̀kẹ́ free ẹ̀ kó máa wọlé wá. Ẹ fún ní 2 weeks. Ìta àwọn military wá ṣe tì, ẹ fún Ìgbòho ní 2 weeks. Mi ìṣe mi ìsọlú mi o, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, a Fúlàní adóhùn gbàgbé. Ọlọ́wọ́n bá mọ̀ ìwà apààyàn yẹn, ìwà jíyàn bá dohùn gbàgbé pátápátá. And I think that is the solution now. Tí ìran kọ̀ọ̀kan bá ti nírú àwọn ọmọ bí Ìgbòho yìí, let them use them láti face àwọn Fúlàní yẹn. Wèrè la fi ń wo wèrè o, iná la fi ń wo ná. Agbára àwọn military wa ò ká ká sòdodo n tó wà lọ́wọ́ àwọn ará bí aṣáwọn tó àwọn tó gba 400 million yẹn sì, èlò náà ń ta weapon, èlò wọ́n dẹ̀ rí foreign aid. Àwọn kan encourage wọn láti foreign countries tí wọ́n ká àwọn sophisticated weapons wọlé fún wọn. Ṣé oúnjẹ ni wọn rí jẹ ni, àbí kí ni ká ní wọn rí? Èèyàn tó gba 400 million, kí ló tún kù? Kí ló tún kù náà tí ó dẹ̀ sórí ẹnìkan yẹn lọ dúró? Wọ́n á tún ti máa wá high profile mìtọ̀ tún máa gbé. Àmọye tó ti gbé sẹ́yìn tí wọ́n ti gbowó ńláńlá, owó tó lórúkọ. Ẹnìkan ni mo fẹ́ kó wá sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí, òun náà lọ́ba bíntín. Ẹ bá ń pọ̀ bá ńlá kó wá sọ sí i, kó o tún ṣe fídíò lórí tí mò ń sọ yìí pé rọ́ ni mò ń pa. Tí mo kà jáde wàá sọ pé rọ́ ni mò ń pa. Mo tún tún sọ, nílùú tó lọ́ba tó níjòyè, kí wọ́n eléyìí máa ṣẹlẹ̀, káwọn army máa kọ́ pé àwọn táwọn jẹ́ general dá owó láti lọ gba general ẹgbẹ́ wọn sílẹ̀, ṣé ó ṣe é gbọ́ sétí? Etí òye wa ni pé people are watching us from outside. Àwọn ará àtà wò wá, wàláì, àwọn ará àtà wò wá. Àwọn nǹkan tí ó ṣe gbọ́ sétí, tí ó ṣe gbọ́ sétí tá à ń gbọ́ lójoojúmọ́ yìí, ìbànújẹ́ ló ń jẹ́ fún yàn, ìtìjú ló ń jẹ́ tá à gbọ́rú ẹ̀ ní òkèèrè. Ìlú kan ni mo ti dé yìí wà, ó lè rí 2 a.m., ó lè rí 3 a.m., ó lè rí 1 a.m. Àwọn èèyàn tẹ̀ rí mọ́jú ni mi mọ̀ gbà táwọn èèyàn fi ń dá bó land nílùú wọn ní 1 a.m. wọlé, no problem. 1 a.m. kó jẹ́ gbà yẹn ló land wọlé, enter, nothing will happen to you. Kò sí tó fẹ́ ṣẹlẹ̀ sí ẹ, torí pé ìjọba wọn, security ní top priority lẹ́mìí wọn. Ìjọba tó bá ti fail lórí security, ó ti fail ní primary objective ẹ̀. It is there in our constitution that the primary objective of any government is security. Security yẹn wá, ó wá láàyè débi wípé ah, military tó ń dá owó fún bandit láti fi bẹ̀bẹ̀, láti fi ra ẹ̀mí èèyàn wọn padà, wọn ò dẹ̀ tijú, wọn dẹ̀ sọ síta.
It is unacceptable. It is totally unacceptable. Tí military bá ti ń dá owó, kí ló wá kù? Káwa civilian náà máa ṣàṣùpara náà sọ fún wa yẹn. No wonder tí DSS chairman sọ pé kó ní kálukú lọ pakítí mọ́ra, ẹ má dúró de military. Níjọ́ yẹn tiẹ̀ ti jáde wá sọ bẹ́ẹ̀ láti mọ̀ pé a ti gbàbó, láti mọ̀ pé a ti ṣi nọ́mbà mú ní Nàìjíríà. Torí sì bá ṣe pa ṣi nọ́mbà mú ni, kí mílíkì ẹnìkan tó jẹ́ pé òun àwọn náà wà ní ìṣàjì ààbò kán máa sọ fún wa bẹ́ẹ̀. Ẹ̀yin aráàlú, pé gúgú bá lé ẹ ò gbọ́dọ̀ dúró, má dira o. Àṣẹ ẹnìkan ní má dira o, ó bá dira o gbé, má dira o, ó bá dira o dáná. Ẹ rí wa báyìí, we are now at the mercy of our leaders. Àwọn wo? Bandits, they are our leaders. Ẹ rí tí kan jáde lánàá tó wá fi confidence sọ̀rọ̀, ó láwọn lọ̀gá, àwọn làwọn ní Nàìjíríà, àwọn lè pa tó bá wù yín, àwọn lè bá àwọn ọmọ yín sùn bó ṣe wọn àwọn. Ṣó parọ́ ni? Bó ṣe ń ṣẹlẹ̀ gangan ló ṣe sọ yẹn, kò parọ́. N tó ṣẹlẹ̀ gan ló ń sọ yẹn. A kú oríire Nàìjíríà o, a kú oríire o. Ọlọ́run nìkan ló kù tó lè gbà wá o. Ọlọ́run nìkan ni ká máa bẹ̀ báyìí kó gbà wá. Ká dẹ̀ bẹ̀ lọ́run síjọba kan bá wa free Ìgbòho. Àwa kan sì ní confidence inú ẹ̀, àwa kan believe inú crusade Ìgbòho, kan bá wa release ẹ̀. Ẹ̀yìn Yorùbá lẹ́ni sọ pé kí là á ṣe, òun là ń ṣe hàn. Ìgbòho lágbára, kò lágbára, Ìgbòho máa ṣe, kò ní ṣe, ẹ̀yìn ẹ̀ sì jẹ́ kó sì lọ́nà ńgbà láàrin ọ̀nà kakó òfò lé tí ó ṣe nǹkan kan sí. Àríwọn láàfin Ọlọ́yọ̀ọ́ níjẹta làwọn náà ń gbé ọ̀parọ́ yẹn kiri. Fúlàní dẹ̀ pa kúkúrú, pa gúngùn nítorí torí ẹ̀jẹ̀ ààrẹ wọ́n ṣe nǹkan kan sí àríwọ́n o, àrí kan ṣe anything sí. Kí ni ká wá ṣe? There is nothing we can do than ká fọwọ́ lẹ́rán, ká máa wò ẹni wọ́n bá gbé, káwọn ẹbí ẹ̀ tètè mọ báwo lọ́ ṣe máa lọ bí àwọn ọ̀gá ní ìta wàyí. Tèmi rí yìí o, ọmọ president nìkan náà lè gbé táwọn military wá lè àtò ní tèmi rí. Èmi ò rò pé individual kan lè gbé kárí nǹkan kan lọ́dọ̀ military tán fi lè gbé nínú wọn, tán fi lè máa fi owó bẹ àwọn bandits, tán tún sọ síta páwọn dáwó láti fi lè meet up demand bandit láì dẹ̀ tijú. Kí ló kù? Ọlọ́run á yọ́nú sí wa. Ẹ jẹ́ n dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin tí ẹ kí mi fún ọmọ mi lánàá. Ohun tó tún wá yà mí lẹ́nu ni pé bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi, ẹ tún nífẹ̀ẹ́ Mọ́ríàmù ọmọ mi bẹ́ẹ̀. Ọmọ yín láti pè mí lánàá pé ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àwọn fans yìí o, wọ́n ń fún òun lówó, wọ́n send owó sóhun. Gbogbo àwọn customer tó ń bára jà tẹ́lẹ̀ ni wọ́n tún send owó sí i tí wọ́n ń kíkú ewu ọmọ. Áá, ta lè mí? Kí ni mo ṣe tẹ́ ẹ fi nífẹ̀ẹ́ mi tó báyìí? Kì í ṣèmi nìkan, ẹ tún nífẹ̀ẹ́ bí mi. Níjẹ tàbí jẹrin, ìyá kan dẹ̀ fún mi lówó, ó tún wá fún mi ní 50,000. Ó ní kí n fún daddy wa. Daddy wa kọ́ ló ń ṣèṣì lé o. Òun tún ní kí n tó ní kí n gbà kí n bò fún bàbá òun o, give it to my dad. Bàbá Láwìyé, bàbá tíṣà, bá mi fún wọn. Ẹ tún nífẹ̀ẹ́ bí mi yàtọ̀ sí mi nìkan. Ọlọ́run ní jẹ́ ìjọra mi lójú o. Ẹ ṣé gan-an, mo dúpẹ́ o. Thank you very much. Gbogbo ẹ̀yin fans mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé. Mi ò kúkú dá eré mi pé mi ò mọ̀rọ̀ sọ, mi mọ̀ nǹkan ṣe, yet ẹ sì gbà mí bẹ́ẹ̀. Thank you, thank you, thank you, thank you. Ẹ̀yin tẹ́ ẹ ti raṣọ, tẹ́ ẹ ti raṣọ yín gbà, mo ti sọ, ẹjọ́ ẹ kọ sínú message fún mi, màá check owó tẹ́ ẹ san, màá check orúkọ ẹ. Tó bá ti rí, màá send owó, màá send aṣọ yín sí yín níbi tẹ́ ẹ bá ti ní kí n send ẹ̀ sí. But ẹ̀yin kan wà bí tẹ́ ẹ wà jìnnà, a lè reach ibẹ̀, màá má prefer kẹ́ ẹ wá Abẹ́òkúta wá gbà á. Inú mi bá má dùn tẹ́ bá lè ṣe bẹ́ẹ̀. Ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ bá sì wà fẹ́ ra aṣọ, Tó bá ti ń di next week Monday, kò sáṣọ mọ́ o. The last one ni wọ́n rẹ́ mi, wàhálà ẹ̀ ti pọ̀ jù. Lágbára Ọlọ́run, láti next week Monday lọ, ẹ má pè mí fáṣọ mọ́, ó ti tán. Lọ́wọ́ àṣẹ dáadáa fún wa. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ́ bá òwe náà ládùúpẹ́ lọ́wọ́ Aláwìyé Adébáyọ̀ Sàbúrò, bàbá tíṣà lábẹ́òkúta, ẹ tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Mo ṣe ládùúgbà pé gbogbo wa, ojú wa pé, ẹsẹ̀ wa pèlè, tájọ ṣìṣìlẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé o, láyọ̀.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, Bàbá Gbàgede Ìmọ̀ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn, tó bá máa lè jìgbà lẹ̀kẹ̀ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé ẹ̀bẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní Bàbá Gbàgede Ìmọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyí, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV, wípé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025, ọjọ́ Sátidé Àbámẹ́ta ní o, Saturday 19 April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4, ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun Bàbá Gbàgede Ìmọ̀ Villa tó wà ní Kípẹ́ Ìdí Òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a yòó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní Bàbá Gbàgede Ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá Gbàgede Ìmọ̀ ló ń wí pé ìrí àkárí o.